Wọ́n tún ti dé o. Bẹ́ẹ̀ ni, wọ́n tún ti dé o. Àwọn ìjọ kan ti jáde, wọ́n láwọn Odùduwà descendant. Wọ́n dẹ̀ lo flag ọmọ Yorùbá, wọ́n lo flag Yorùbá Nation. Tẹ́ ẹ bá wá wò ó, màá ṣèdí ẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tí mo fẹ́ ṣe yìí. Tẹ́ ẹ bá wá wò ó dáadáa, ẹ rí i pé wọ́n sọ pé "We support government." Ẹ̀yin gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire tẹ́ ẹ wà ní ojú òpó yìí, ṣe rí nọ́mbà tẹ́ ẹ rí ní abẹ́, tẹ́ ẹ rí tó tòjọ yẹn? Mo fẹ́ kẹ́ ẹ pe nọ́mbà yẹn, kẹ́ ẹ bombard nọ́mbà wọn, kẹ́ wá máa gbé ìyá wọn ṣépè. Ṣe rí àwọn tí wọ́n fẹ́, tí wọ́n ò fẹ́ kí Olóyè Sunday Igboho, tí wọ́n ò fẹ́ kó jáde nínú bẹ́ẹ̀ nìyẹn. Ẹ wò, wọ́n lo flag wa. Mo sọ́njọ́ sí wípé tá bá lanú àdán kan, àbá kan; tá bá tún lanú àdán kan, àbá kan; tá bá tún lanú àdán kan, àbá kan. Gbogbo tó wà nínú oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Torí gbogbo àwọn èèyàn tó ń lérò yìí pé àwa wà ní olóṣèlú, àwọn òǹṣe olóṣèlú. Gbogbo ẹnu mo fi sọ. Ẹni tó bá ní mo jó olóṣèlú, kó sọ bí tí mo ti papọ̀ mọ́ wọn. Ẹ jọ, Odùduwà descendant, wọ́n ń ṣara wa o. Ṣẹ́rí mo ṣe ń jí ni, mi ò lè fa balẹ̀ torí màá lọ bí ṣe. Odùduwà descendant, wọn kì í ṣe ara wa. Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ wo kíní yẹn lókè, ẹ wò, ẹ rí gbogbo story tí mo kọ síbẹ̀. Ẹ jọ, torí Ọlọ́run, gbogbo nọ́mbà tẹ ẹ bá ti rí ń bẹ̀ yẹn, ẹ gbé wọn ṣépè. Wọ́n ní "We support government." Olówó ẹ zoom, ẹ rí, wọ́n ní "We support what? We support government." Odùduwà, Odùduwà Nation wa, Yorùbá Nation, àwọn ò support government o. Mo wí tèmi o. Ààrẹ Almaroof náà ni o, ọmọ yín, bàbá yín, ẹ̀gbọ́n yín, ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kèrèmádé, ọmọ Àtìbà. Ẹni tínú bá ń bí lórí pé ààrẹ wà lórí Yorùbá Nation, inú yẹn ló máa bí yín pa.